Àṣírí ohun tó ṣẹlẹ̀ láàrin Alhaji Oríyomi Hamzat àti adẹ́rìn-ín-pọ̀ṣónú orí TikTok Funny Thinker ti fara hàn ọ́. Oríyomi Hamzat ṣàlàyé bọ́rọ̀ náà ṣe rí lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ náà ni Funny Thinker náà jáde láti sọ bọ́rọ̀ ṣe rí lọ́dọ̀ tiẹ̀ náà lórí fọ́nrán. Kí ló fa ìjà láàrin àwọn méjèèjì yìí? Ṣebí Aláàjì ran arákùnrin yìí lọ́wọ́ ni? Báwo ló ṣe wáá di pé ọ̀rọ̀ yìí di gbọ́nmi-sí-omi-ò-tó tó di ohun gbogbo táwọn èèyàn ń sọ̀rọ̀ nípa ẹ̀ káàkiri? Kí ló ṣẹlẹ̀ gangan láàrin àwọn méjèèjì yìí? Ṣé ọ̀rọ̀ Funny Thinker yìí fara jọ ti Muyideen àti Àgbàlá Gabriel? Ńgbà tẹ́ ẹ bá wo fọ́nrán yìí, tẹ́ ẹ gbóhùn lẹ́nu Alhaji Oríyomi Hamzat àti Funny Thinker fúnra rẹ̀ tó sọ ohun tó ṣẹlẹ̀ láàrin òun àti ẹni tó ràn án lọ́wọ́, ẹni tó gbélé fún, ẹni tó gbà á síṣẹ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Báwo lọ̀rọ̀ ṣe di bó ṣe dà yìí? Ẹ gbóhùn lẹ́nu Alhaji Oríyomi Hamzat, Kọ́kọ́rọ́ Alátẹ. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ayé àtọ̀sí léyìí, ẹjẹ́ sọ ti Funny Thinker yẹn, ṣé ti Funny Thinker yẹn, mi ò mọ̀ tó ṣẹlẹ̀, mi tí ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀. Tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi ò lè sọ pé tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ nípa Funny Thinker. Mo fẹ́ wẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn, mo fẹ́ wọ bathroom ni mo bá rí show ẹ̀. Èmi dẹ̀ máa ń wo gbogbo show. I believe in, mo máa ń kẹ́kọ̀ọ́ round. Ó nítumọ̀, ó nítumọ̀, máa sáré nǹkan bẹ̀. Bí mo ṣe wá rí kíní Funny Thinker yẹn, ó wá rí mi bẹ́ẹ̀ ṣe rí mi lẹ́ẹ̀kan, ló wá pariwo mi sáà kí mi. Bí mo ṣe wá wọbẹ̀ tí mo wò láwọn èèyàn wá pé kí n ràn lọ́wọ́, kí n ràn lọ́wọ́, kí n ràn lọ́wọ́. Mo bá ní pé èmi tiẹ̀ wo kó ti ju bí mo ṣe ń wò lọ ni. Wọ́n á ní kó yọjú sí mi lọ́fíìsì nígbà tó dẹ̀ dọ́fíìsì lọ́jọ́ yẹn, mo fẹ́ jẹun àárọ̀.
Ọ̀rọ̀ láàrin Funny Thinker àti Alhaji Oríyomi Hamzat yìí lágbára o.
Mo ní kó jókòó, kó jẹ́ àjọ àjọ jẹ oúnjẹ kan náà.
Ó kọjá ohun téèyàn lérò.
Mo lẹ́ni kó jókòó, mo ní bó ló ń gbé, ó lóun ò tí ì gbalé, òun ń gbé lọ́dọ̀ èèyàn kan, òun sun ọ̀dọ̀ èèyàn kan ní Yemẹtu. Mo ní, "Ah, ok, kékeré nìyẹn." Mo ní ṣé kí ló ń ṣe báyìí? Ó ní mo ṣe é ṣe kiri náà nìyẹn. Mo ní, "Ah, tó lè ṣiṣẹ́ pẹ̀lú mi?" Ah, ó bá sáré dọ̀bálẹ̀, inú òun ó dùn ó tí n bá fún oníṣẹ́ òun. Ok, I will. Tó yẹ pé ó fẹ́. Ó ní ẹjọ́ ṣé kó òun fi sórí kíní òun pé òun wà lá òun máa ṣiṣẹ́ pẹ̀lú àgídìgbò. Mo ní fíbẹ̀ sí mímú, mo sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ pé hs pé kó wá bá mi fún un ní lẹ́tà. Ìyẹn ò sí ní ó travel. Bẹ́ẹ̀ dé, ó fẹ́ ó gba lẹ́tà akọ ìyẹn tiẹ̀ ń bá mi sọ̀rọ̀ owó kékeré kan. Mo nínú pé mo fẹ́ help ẹ̀ ní pé kó fún lówó tó ṣe díẹ̀ tó pọ̀ díẹ̀, á fi gbogbo ẹ̀ síbẹ̀. Fine. Mo wá pè, mo ní wá Funny Thinker. Ìgbà tí mo introduce ẹ̀ sáwọn program department tó ti máa ṣiṣẹ́, mo ní iṣẹ́ tó fẹ́ gbà yìí, ó yàtọ̀ díẹ̀ síṣẹ́ TikTok o. Mo ní TikTok, ìgbà míì tí ẹ bá social media, tí mo bá fẹ́ ṣe program lórí social media, tí mo bá rí i pé kò sí tí mo fẹ́ sọ àbúrò ẹ̀mí nǹkan kan, mo lè má ṣe mọ́, kò sí ẹni tí ó mú yàn sí. Mo ní bọ̀ rédíò, wọn á mú ẹ sí o, torí time tó yẹ kó wá yẹn gbúdọ̀ wá. Mo ní number two ni pé àwọn tó bá ń pè ẹ́ nísìn, tí wọ́n bá ti pè ẹ́, sọ fún wa, àwọn èèyàn wa níbí á tẹ̀lé ẹ lọ, wọ́n á wò ẹ́ mọ́, wọ́n á wò wá mọ́ ẹ lára. Tí wọ́n bá fẹ́ price ẹ ní 1 million, owó di 2 million, ẹnìkan kò ní bẹ́ẹ̀ pín owó rẹ o. Bó bá ṣe máa ń ṣe ń bí, iyì olóko ń bẹ lára Àmọ̀tẹ́kùn, iyì Àmọ̀tẹ́kùn ń bẹ lára olóko. Mo ń sọ wá rí TikTok ẹ yẹn, bó ṣe bẹ̀rẹ̀ sìn, ó ti di on air personality. Nǹkan tí wá brand ara ẹ̀ yóò wá yàtọ̀ sí táwọn tí wọ́n kàn jẹ́ blogger. Tó bá ti brand ara ẹ̀ náà ṣe máa price ẹ̀. Ó bá ní èèyàn kan tiẹ̀ fóònù ń gbọ́dọ̀ ọjọ́ kejì, ó tún máa fóònù fún mi, ó tún ti rí fóònù mi. Mo ní, ah, ṣé bó ti ní kẹtẹ́lẹ̀? Ó ní ọmọ, ah, ò bá ní pé kẹ́ni yẹn kó monetize fóònù yẹn fún ẹ. Ìyẹn kejì yẹn, ilẹ̀, ok, ó tó dìbẹ̀ yẹn o, mo ti fún un nílẹ̀ níbi estate mi gẹ́gẹ́ tí mo ti fún un nílẹ̀ gẹ́gẹ́. Ibẹ̀ mo ṣẹ̀ dé, mo débẹ̀ àná ẹ̀, mo ṣẹ̀ débẹ̀ ni màá ṣó ẹ̀tẹ́ rí estate yẹn bó ṣe rí. Ibi ilẹ̀ tí mo fún, màá ṣó yín, màá tẹ́ mọ̀ bẹ̀. Wọ́n á ní pé ok, owó tẹ́ fún ẹ yẹn sì, mo ti fún ẹ nílẹ̀. Tó bá ẹ mo ní fóònù tẹ́ fún ẹ, ó lè convert ẹ̀ sówó ìgbà tó ti nìkan already.
Ọ̀rọ̀ láàrin Funny Thinker àti Alhaji Oríyọmí Hamzat yìí lágbára o, ó kọjá ohun téèyàn lérò.
Irú owó yẹn sì tó bá ṣe ní, "Ah, ọ̀gá o, mo máa ní bí 1.5 kan lọ́wọ́." Tó bá ní mọ́tò ló fẹ́ rà, máa ní, "Ok, mo lè bẹ́ fowó kún." Mo ní bó o ṣe ra mọ́tò yẹn, wá máa price mọ́tò yẹn mẹ́rin lára ni. Mo ní tó bá gbọ̀kadà débì kan, owó ọkọ̀ tó fi wọ ọkọ̀ tó fi gbọ̀kadà padà ń fún ẹ. Wọ́n tó bá gbé mọ́tò débẹ̀, owó epo náà máa fún ẹ. Mo ní o ti ń upgrade nìyẹn. Mo ní ilẹ̀ tí mo fẹ́ kó mú kanu méjèèjì bọ̀ méjèèjì, fóònù méjì tó mú lọ́wọ́ ẹ̀, the same purpose ló máa máa fún ẹ náà. Kò sí, kò lè ṣe nǹkan méjì. Ó lóòótọ́ dẹ̀ ni o. Ó bá dọ̀bálẹ̀, ó lóun dúpẹ́ o, ó ń ṣe o, ọ̀tán o. Mo wá ní mo kàn gbà ṣiṣẹ́ bí ni o, kò stop TikTok ẹ o. Mo ní even nílé iṣẹ́ tí mo wà yìí tó, èmi ò kí restrict yẹn bí o. Ẹ tó bá súnmọ́ mi tí ò ga tọ̀, kádàrá Ọlọ́run ni o, o gbọ́dọ̀ dé èèyàn ni o. Ó ṣe TikTok ní ọ́fíìsì mi náà, ó ṣe lọ́fíìsì mi, ó ṣe ní church tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi, ó ṣe dáadáa náà. Tí mo bá ní jẹ̀gẹ́ pé lágbájá kọ́tà bá ní kó lọ ṣe nínú màálù kẹ́ filẹ̀ filẹ̀ filẹ̀, ó máa ṣe nínú ọ́fíìsì, ní programs department ló máa ṣe níbẹ̀. Nínú church bá ń lọ o. Àwa fẹ́ ṣe anniversary nígbà tá àgídìgbò bọ́ọ̀sì number one, àwọn fẹ́ ṣe anniversary, àwa ń jáde lọ lọ́jọ́ náà. Àwọn ọmọọṣẹ́ mi, mi ò ń so wọ́n mọ́lẹ̀. Ẹni tó bá wù ìfá, àwọn tí mi ò kì í pè kán tẹ̀lé mi gan máa ń bínú ni. Mo lè dá lọ bìkan, mo máa ń dá gbé mọ́tò jáde, máa ń dá gòkadà. Ìyá mi, an independent person now. Àwọn ló máa ń wù kán wà pẹ̀lú mi. Mi ò lè sun yẹn mọ́lẹ̀. Wọ́n bá sọ èmi náà mọ́lẹ̀, mi ní débì náà. Mo ní, "Okay, you know what?" A bá fẹ́ máa jáde lọ, máa kojú sí anísọ̀ pé ẹ gbọ́ ọkùnrin nǹkan wọn aburú má kú máa gbà àwọn orí pé wọ́n bá ní ọ sọ, ó lóun ti sọ fún yín pé òun ò ní wá.
Báwo lọ̀rọ̀ ilẹ̀ ṣe jẹ́ gangan? Ṣé lóòótọ́ ni Alhaji Oríyọmí Hamzat fún Funny Thinker nílẹ̀? Kí ni Funny Thinker sọ nípa fọ́nrán tí wọ́n yà tí ńgbà tí wọ́n fún un ní ìwé ilẹ̀? Báwo lọ̀rọ̀ ìwé ilẹ̀ ṣe jẹ́ gangan? Ṣé lóòótọ́ ni pé wọ́n fún un ní ìwé ilẹ̀? Ẹ gbọ́ ohun tí Funny Thinker sọ lórí ọ̀rọ̀ yìí.
Inú ibì kan tó fẹ́ farajọ, wọ́n ṣàpè mí wá síbẹ̀ lórí ilẹ̀ kan báyìí nígbà kan. Wọ́n wá pé ìwé rèé fún ilẹ̀ tí mo pé wọ́n fún ọ. Ṣùgbọ́n nígbà tí a ṣe tán ni ẹnìkan wá bá mi wípé ìwé tí wọ́n fún mi yìí o, kì í ṣe ti ilẹ̀ ọ̀hún o, wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ pèsè ìwé tó jẹ́ ti ilẹ̀ ọ̀hún gangan tí ó ní orúkọ mi nínú ni, pé ọ̀tọ̀ ní ìwé eléyìí o, pé
Ọ̀rọ̀ láàrin Funny Thinker àti Alhaji Oríyọmí Hamzat yìí lágbára o, Ó kọjá ohun téèyàn lérò.
àkásílẹ̀ fọ́nrán ni. Pé wọ́n ṣẹ̀ṣẹ̀ pèsè ìwé ilẹ̀ tí wọ́n fẹ́ fún mi tó jẹ́ tọ̀dọ̀ tèmi gangan ni. Ṣùgbọ́n a padà láǹfààní àti rí ìwé eléyìí tí ó jẹ́ tọ̀dọ̀ tèmi gangan títí di bí a ṣe ń sọ̀rọ̀ lónìí. Ẹ ń bá béèrè ọ̀rọ̀ lọ́fẹ̀dì rẹ̀ gbọ́ o, ẹ̀yin alára wa. Kì í ṣe pé bóyá mò ń oyin ti sí lọ láfárá, àfòmọ́ ti kúrò lọ́rùn ọ̀pẹ, ṣùgbọ́n ń bá béèrè ọ̀rọ̀ lọ́fẹ̀dì rẹ̀ gbọ́, bó ti jẹ́ nù, kò ní bàjẹ́. So.
Ohun tó dáa ni pé ká ran àwọn èèyàn lọ́wọ́, ṣùgbọ́n ó tún máa ń sàn tí àkọsílẹ̀ bá wà nílẹ̀, pàápàá tí agbẹjọ́rò kan tàbí méjì bá dá sí ọ̀rọ̀ náà, kí gbogbo ṣoreṣore àti gbogbo gbóregbóre kí wọ́n máa fọgbọ́n gbé gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá ń gbé, kọ́rọ̀ kó má bàa dẹ̀bi lọ́jọ́ ọ̀la, kó má bàa sí gbọ́nmi sí omi ò tó ní o. Òun ló ṣe tọ́ kó jẹ́ pé gbogbo ètò tá a bá fẹ́ ṣe, ká rí i pé kò sí kọ́nù-ńkọ́họ̀ kankan níbẹ̀. Ẹ̀yin èèyàn, kí lè ròyìn lórí gbogbo ọ̀rọ̀ tí àwọn méjèèjì ti sọ? Aláàjì ti sọ tiwọn, Funny Thinker náà ti sọ tiẹ̀. Báwo lọ̀rọ̀ yìí ṣe jọ ti Muyideen àtàgbàlá Gabriel? Ǹjẹ́ ó fi nǹkan kan jọra rárá? Kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí nípa Funny Thinker àti Alhaji Oríyọmí Hamzat? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.